Yà, mo kí gbogbo ojú tó ń wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi o. Mo kí gbogbo ọmọ Òtù Ifẹ̀, Ifẹ̀ Òdáyé, mo kí gbogbo yín pátá. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá àti Yorùbá Ọ̀yọ́ o àti Yorùbá pátápátá o. Mo kí gbogbo ọmọ Òtù Ifẹ̀, Ifẹ̀ Òòyè àti Ifẹ̀ Òdáyé, gbogbo yín pátápátá mo kí. Mo kí àwọn ará Ùgbò, Ùgbò mẹ́kùn, ará Ùgbò, ará kóòtù, ará Òtù Ifẹ̀, Òtù Àjíbí náà ní yín. Mo kí yín o. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Mo kí Mùsùlùmí Yorùbá, Òtù Ifẹ̀, Òtù Àjíbí, gbogbo yín pátá mo kí. Mo kí Krìstẹ́nì Yorùbá, Òtù Ifẹ̀, Òtù Àjíbí, gbogbo yín mo kí. Mo kí ẹni tí kì í ṣe ẹ̀sìn kankan rárá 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 nílẹ̀ Òtù Ifẹ̀, Òtù Àjíbí, gbogbo yín pátápátá mo kí. Mo kí ẹlẹ́sìn àbáláyé ní ilẹ̀ Yorùbá, nílẹ̀ Òtù Ifẹ̀, ní ilẹ̀ Ùgbò Ùgbò, gbogbo orílẹ̀-èdè àgbáyé pátápátá, ibi tí àwọn ọmọ Òtù Ifẹ̀, Òtù Àjíbí, Òtù Àjírẹ́bí, gbogbo ibi tí wọ́n pẹ̀ka dé, tí wọ́n ta gbòǹgbò dé, gbogbo yín pátápátá mo kí yín, mi ò lólódì kankan. Èmi ò ní sọ wípé bóyá torí mo jẹ́ Krìstẹ́nì pé ẹni tí bá kì í ṣe Krìstẹ́nì kó wá jẹ́ Yorùbá, ó jẹ́ Yorùbá, ò kì í ṣe Krìstẹ́nì, ò kì í ṣe ọmọ ìyá mi, èèwọ̀ nìyẹn padà. Èmi ò sí fún mentality òṣì báyẹn. Tó bá yà tí jẹ́ ọmọ Òtù Ifẹ̀ tó jẹ́ Yorùbá, ò bá jẹ́ ọmọ Ùgbò, Ùgbò mẹ́kun àbí Ùgbò Adé Ìkálẹ̀, gbogbo àwọn tó ń sọ yẹn, ò bá jẹ́ ọmọ Ùgbò, gbogbo yín pátápátá mo kí. Jẹ́ n wá style kí n fi rọra jókòó síbí báyìí. Torí ibi ayé bá ti dé bá ni la ti ń jẹ́. Ọ̀rọ̀ onílé. Tí n bá sáré sọ̀rọ̀ yìí, mo lè má ráyè sọ mọ́. So mo kí gbogbo ọmọ Òtù Ifẹ̀, Òtù Òyè, Ilé Ifẹ̀, Òtù Òyè, Òtù Àjíbí, Ifẹ̀ Òdáyé àti gbogbo àwọn ọmọ Ùgbò àti gbogbo ọmọ Yorùbá pátápátá àtàwọn tó wà ní, àtàwọn ọmọ Benin, àwọn Ẹdó, àwọn Benin, àwọn Èkìtì, Ìkédú, gbogbo yín pátápátá pátápátá, Ìjẹ̀bú o, Èkìtì o, Àkókó o, Ẹdó o, àwọn, kí ni wọ́n ti ń pè é, àwọn Benue, tí gbogbo àwọn ọmọ Òtù Ifẹ̀ láti gba ìwáṣẹ̀ títí dìsìn, gbogbo yín pátápátá mo kí. Mi ò lólódì kankan, mi ò lólódì kankan pé ọmọ ìyá ni wá. Ọmọ ìyá ní gbogbo ibì kan láti ṣẹ̀ wá, Ifẹ̀ Òdáyé, ibì kan láti ṣẹ̀ wá. Èmi ò ní sọ pé torí pé ẹ kì í ṣe Christian, pé mo á jẹ́ Christian, màá máa sọ fún yín pé ẹ kì í ṣe ọmọ ìyá mi. Ọmọ ìyá ni gbogbo wa o. Ọmọ ìyá, ọmọ bàbá ni wá. So mo kí gbogbo yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò fẹ́ kí fídíò yìí pọ̀ rárá. Ihun tèmi kàn fẹ́ sọ ni wípé ẹ jọ̀ọ́, ó tó gẹ́, alùbàtà kan kì í dárin. Wọ́n ti ní ká jáwọ́ nínú pé à ń bára wa jà. Nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tí mo sọ ní last video tí mo ṣe náà nìyẹn. Tí mo tẹ bá rántí, mo ti ń sọ̀rọ̀ yìí ti pẹ́. Mo ti ń sọ̀rọ̀ yìí ti pẹ́ bí oṣù 4, 5 sẹ́yìn nǹkan kan báyẹn. A sì sọ. Ta ní pé Yorùbá ronú, Yorùbá ẹ ṣera yín lọ́kan, ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Ẹni bá létí kó gbọ́ o, ẹ̀dá tó létí kó gbà, ẹ̀dá tó létí kó gbọ́ o, kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Yorùbá ẹ ṣera yín lọ́kan, ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Báyẹn ṣá, ẹ ṣe mọ́. So, you know, ohun la ti ń sọ tẹ́lẹ̀ nígbà yẹn. Ẹ wá wò bó ṣe wá rí nísìn. Yorùbá ẹ jẹ́ á ṣera lọ́kan. Fúlàní ń pa wá. Fúlàní ń pa wá. Fúlàní ń ṣe wá bí wọ́n ṣe wá bí ọṣẹ ṣe ń ṣojú wa. Àwọn Fúlàní ń pa wá. Ẹ́ wọ́n ti wọ ìlú, wọ́n ti dé Ọ̀ṣun nísìn. Ìfẹ́lódùn ní Kwara State náà wà tẹ́lẹ̀ tá à ń pariwo. Wọ́n tún ti wọ Kwara State. Ṣé bá ṣe máa ṣe orí burúkú rèé tá a máa bára wa jà, tá a máa bára wa jà? Ẹ́ àwọn tó ń ṣe orí burúkú mọ́ra wọn lólórí burúkú tó ń ṣe o. Àwọn tó dẹ̀ ṣe orí burúkú wọn mọ́ra wọn. Torí àní gbọ́ ọmọ bàbá fọ́ṣun, àní fi ìjà, àní gbẹ̀bí fáláre. Àmọ́ àwọn tó ń dá wàhálà ilẹ̀, Almoruf jẹ́ kan nu wọn. Àtàwọn ìyókù ẹ̀, Almoruf ó jẹ́ kan nu wọn. Almoruf ó jẹ́ kan nu wọn. Ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀, but Almoruf ló tún bẹ̀rẹ̀ gbogbo rándanrandan yìí. Òun ló tún bẹ̀rẹ̀. Well, ọ̀rọ̀ mi ò pọ̀, nǹkan tí mo fẹ́ sọ. Mò ń gbọ́ bàbá kan tó ń sọ nípa ìtàn.
Tó ń pa ìtàn wípé àwọn gan làwọn ní Ifẹ̀, pé Ifẹ̀ ò dáyé, Odùduwà ló lé àwọn kúrò ńbẹ̀, àwọn làwọn ní Ifẹ̀, àwọn ní ará Ùgbò, wọ́n pè Ùgbò mẹ́kùn, àwọn ní ọmọọba Mákin, ọmọọba Ọ̀tálá, Odùduwà bá ogun ọjà ní ó gba kinní kankankan Odùduwà náà. Ok, bàbá, ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa, ta ni bàbá Odùduwà? Ta ni bàbá bàbá Odùduwà? Ṣé Odùduwà wá láti ṣé báwọn ará Ìlọrin àtàwọn Fúlàní, àwọn Sultan of Sokoto, bọ́ yẹn ń pàtàn tó ń dojú ìtàn kolẹ̀, ṣé Odùduwà wá láti Mẹ́kà ni? Tẹ́pọ̀ Odùduwà wá láti Mẹ́kà, ẹ jẹ́ á gbọ́ kẹ̀dẹ̀ wá júwe agboolé Odùduwà fún wọn ní Mẹ́kà, torí èmi bí gẹ́gẹ́ bí ẹnìkan màá lè trace ara mi dé ilẹ̀ Mẹ́kà, bóyá ọmọ Mẹ́kà náà lèmi, torí wọ́n ṣe ń kì mí, wọ́n kì mí mọ́ Ògbò, wọ́n kì mí mọ́ ẹkùn mẹ́kùn òye Ulé Ifẹ̀, wọ́n kì mí mọ́. Àwa náà ń pè ní ọmọ Àkúrẹ́, olóyè òye òye mẹ́kùn amúdàsílẹ̀ mógún ẹnu pani alómi méjì pàjàjì làlà àlàkan tí períkòrè ṣe bẹ́ẹ̀ domiran ẹ. Ọmọdé Àkúrẹ́ yòókó ó mú ṣùbọ̀ wálé, àgbà Àkúrẹ́ yòókó ó mọ̀gẹ̀dẹ̀ bọ̀ lábà ẹ. Àwa Àkúrẹ́ general oríkì ní Àkúrẹ́ yẹn o. Àkúrẹ́ wọ́n tún pọ̀ pọ̀pọ̀. Àwa máa ń jọba Lisa lákúrẹ́. Side tiwa tá à ń jọba Lisa, wọ́n máa ń pè wá ní ọmọ Òṣìtù Ìràlẹ̀fẹ̀. Tí wọ́n bá ti kì wá lọ́mọ Àkúrẹ́, olóyè mẹ́kùn, òye yẹn mí ni o, olóyè mẹ́kùn. Mẹ́kùn tó ń sọ kì í ṣe mẹ́kùn tiger, kì í ṣe ẹkùn kíní o, kì í ṣe ẹkùn ti tiger àbí kíní àbí kíní wọ́n ti ń pè é, àbí ti region àbí tó ń sọ o, bẹ́ẹ̀ mi ṣe mọ̀ o, torí ní tó máa fi ń ṣe logo wa, ẹkùn wà ń bẹ̀. Torí nǹkan tó ń sọ fún wa ni wípé bàbá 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 tó bí bàbá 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 tó bí bàbá bàbá wa, kó tó di pé wọ́n bí Odùduwà gangan, kó tó di pé wọ́n bí Odùduwà, ìtàn wúwo ju rin lọ. Ìtàn ìwọ̀nba àrọ́bá táwa náà gbọ́ àti táwa náà ṣe documentary tá a wo gbogbo ẹ̀ ló jẹ́ ká mọ little tá a mọ̀ ẹ́. Ìtàn wúwo ju rin lọ. So bàbá bàbá wa, Ọ̀rá Ifẹ̀ ni wọ́n ń pè ní ọmọ Òṣìtù Ìràlẹ̀ Ifẹ̀, Ọ̀rá Ifẹ̀, Ọ̀rálẹ̀ Ifẹ̀, Ọ̀rálẹ̀ Ifẹ̀. Sọmọ èdè òkè ọ̀hún, òde Èkìtì lọ́hùn, èdè òkè lọ́hùn náà máa fi pè Ọ̀rálẹ̀ Ifẹ̀, Ọ̀rálẹ̀ Ifẹ̀, Ọ̀rálẹ̀ Ifẹ̀, Ọ̀rálẹ̀ Ifẹ̀, Ọ̀rá Ifẹ̀, Ọ̀rá Ifẹ̀. Léyìí tí ó túmọ̀ sí pé ọjọ́ àbókí ti pẹ́, ó ti pẹ́ nínú desert ẹ́. So a tún ń gbọ́ àwọn Ògbò náà, àwọn Ògbò land, àwọn tó ń lọ Òkìtìpupa, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ. Èmi ti gbọ́ lẹ́nu kábíyèsí Olúgbò, bàbá yẹn ní oníṣẹ̀kẹ́, bàbá yẹn ní bastard owó lọ́wọ́, ó ní bastard owó lọ́wọ́. Àwọn ọmọ tó àwọn Ifẹ̀ máa lo, àwọn Ifẹ̀ lówó, àwọn tó bá ṣí kúrò láti Ifẹ̀ òdáyé, Ifẹ̀ òye tídé olókun ṣàn ní ajé, àwọn ẹ lówó wọ́n. So bàbá ọba yẹn lówó gan. Mo ti gbọ́ ìtàn yẹn lẹ́nu bàbá rí, tí bàbá yẹn sọ wípé ó dà bàbá yẹn, àwọn náà ní Olúgbò of Ugboland. Ṣé àwọn kan ní ọba tech ni ọba? Mo ti gbàgbé. Mo ti gbọ́ ìtàn yẹn lẹ́nu bàbá yẹn. Bàbá yẹn ní burúkú owó, pìtìpìtì owó, ó ní burúkú owó. Mo ti gbọ́ ìtàn yẹn lẹ́nu orí tí wọ́n sọ wípé Ifẹ̀ làwọn ti wá, bóyá ìjà dé Oríndòwe, gbogbo ilé kò tí gbogbo nǹkan ìjà tíjà fi dé tó Oríndòwe tí wọ́n fi kúrò nílé Ifẹ̀ kò tí ì ju bí 1,000 years lọ nígbà Odùduwà ní o. Ẹ kò wá yẹ kẹ́ ẹ bínú sà, ẹ má yẹ ká bára wa jà pé Odùduwà lé yín kúrò nílé Ifẹ̀, ó ṣe gbọ́ ṣàwọ̀ ẹ̀yìn nìkan àti ọba Mákín o àti ọba Lùfọ̀n àti gbogbo wọn, wọ́n bára wọn jà ni. Kò wá yẹ kẹ́ bínú torí ibi tó rí dáyín sí. Ilé ajé ni gbogbo crude oil tó wà níbi tí ẹ̀yin Ìgbò, ẹ̀yin ọmọ Ìgbò tẹ Ìgbò tẹ, mi sọ pé Ìgbò, mi sọ pé Ìgbò, torí àwọn Ìgbò tí ń sọ nísìnyí pé àwọn làwọn ní Ilé Ifẹ̀ o, pé Ilé Ifẹ̀ làwọn tún wá o. Ah, ó ta fáwa, ṣé kò ti ta fáwa Yorùbá báyìí? Ah, kábíyèsí Ọlọ́run yánu. Àní ọ̀rẹ́ mi kan sọ wípé tóun bá tó ayé wá, òun ò gbàdúrà kọ́ lóun jẹ́ kóun lọ́pọ̀ mọ́, kóun tán mọ́ Yorùbá, pé tóun bá tún tó ayé wá, Yorùbá ni o, Yorùbá Ọ̀yọ́ ni o, ẹ kóun ò fẹ́ kóun tán mọ́ wọn. Ọ̀rẹ́ mi kan ló ń sọ bẹ́ẹ̀, ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá, kì í ṣọ̀yọ́ gangan gangan, bẹ́ẹ̀ Ọ̀yọ́ náà la lè pè mí ìfẹ́ dárúkọ ẹ̀. Abẹ́ Ọ̀yọ́ náà wà.
Ó ní tọ́lọ̀ bá tu torí ọ̀rọ̀ yín káwọn èèyàn lára. Ẹ kàn rò pàwọ́ tá a wá sórí íńtánẹ́ẹ̀tì, tá a tijú, tá a gbójú wa jáde yìí nìkan ni. Àwọn èèyàn pọ̀ lọ́ba àbíṣùá. Ọlọ́run máa yẹ kẹ́ ẹ fọwọ́ ara yín fa nǹkan tí ò ní ṣe kó lẹ̀. Nígbà tí ọlẹ́dàá aṣẹ̀dá Elédùmarè tó ti ṣe, tó ti gbé ẹ̀yìn Ìgbò lọ sí ibi tó ní ọ̀rá, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fóyin, crude oil tó wà níbẹ̀ yẹn, bitumen tó wà níbẹ̀ yẹn, mi ìmọ̀ bóyá wọ́n ti ń exploit ẹ̀. Tó bá ti bẹ̀ sí exploit ẹ̀, ẹ máa wò, ẹ máa rí nǹkan. Oh my God, ẹ jáde mọ́ bẹ́ẹ̀. Àdúrà mi ni pé ká tiẹ̀ gba ilẹ̀ òtù Ifẹ̀, òtù àjíbí, ká kúrò Nàìjíríà kó tó di pé gbogbo wọ́n bẹ̀ sí exploit nǹkan tó wọ́n máa exploit. So ohun tí mò ń sọ ni wípé ẹ̀yin ará Ùgbò, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ rọ́nú, ẹ̀yin náà ẹ má tún dá bí tọ̀yọ́, ẹ má tún dá wàhálà lẹ̀ náà, ẹ má tún dá wàhálà lẹ̀. God has blessed you. Nígbà tẹ́ ẹ̀ ń bá Odùduwà, tẹ́ ẹ̀ ń sọ pé ẹ Odùduwà torí pé kinní kan ó lé yín ẹ nígbà Ifẹ̀ ní kinní kan gan gbogbo ẹ̀, ẹ̀yin ò sọ nǹkan tẹ̀yin ṣe f'Odùduwà. Ta ló fọ́ ojú Odùduwà? Ogun ní ogun máa ń ṣẹlẹ̀ láàrin ọmọ ìyá méjì. Tó bá dẹ̀ ti settle tán, wọ́n á tún padà, wọ́n á tún dọ̀rẹ́. Tí ọmọ ìyá méjì bá wọnú ìyẹ̀wò lọ, tán bá rẹ́rìn jáde, irọ́ náà pa fúnra wọn. Kí ló fà á? Torí about 16 settlement, 16, kí la lè pè náà, bóyá nations náà ló wà nífẹ̀ẹ́. Ifẹ̀ is a kingdom. Ifẹ̀ is a kingdom. Àwọn country kan tún wà lábẹ́ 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 tó yẹ pé bíi 16 àwọn ọ̀rọ̀ náà ló lórí, wọ́n ló lórí. Wọ́n ní Oòduà pé ó bá wọn, wọ́n jọ ìgbà kan dé, ìgbà kan nǹkan kan ṣẹlẹ̀, wọ́n bára wọn jà, wọ́n wá dífá pé àwọn fẹ́, torí alágbára ni wọ́n pa, àwọn fẹ́ kojú ìjà sóòdùà. Ifá sọ fún wọn pé ẹ má jà o, ẹ kúrò ńbẹ̀, ẹ máa lọ, ẹ máa lọ. Ifá ṣáájú ibi tán máa lọ fún wọn. Ibi tán lọ, Ifá sọ fún wọn pé ibi tó máa ní ibi nǹkan táwọn ọmọ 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 wọn máa jẹ, wọ́n máa bá ń bẹ̀. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ok, ẹni gbẹ́ kòtò kò gbẹ́jìn, ẹni jìn sínú ẹ̀ kò dá lápá, kò dá lẹ́sẹ̀, kò fọrùn rọ. Kí ló tún fẹ́ ṣẹlẹ̀ báyìí? Tọ́lọ́n bá ti gbèjà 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 ẹ̀dá, kí ló lù ẹ́ tún gbọ́nmú fún bí àṣà orin Òṣùpá? Ẹ̀yin ará Ùgbò, ẹ jẹ́ fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ fọwọ́sowọ́pọ̀. Ifẹ̀ ò lè sọ tó bá tí Ifẹ̀ bá máa sọ wípé àwọn ju Ùgbò lọ, àbáwọn ò kì í ṣẹgbẹ́ Ùgbò, àbí wọ́n ń bá yín fà ẹ̀ ní ilé Ùgbò, ilé Ùgbò ẹ̀ ní nífẹ̀ẹ́, wọ́n á ti parun bí àwọn Fúlàní ṣe ṣe ní Sókótó, àmì wọ́n ṣe ṣe ní ilẹ̀ Haúsá. Wọ́n á ti parun. Ẹ̀ ní ilé Ùgbò, ẹ̀ ní nífẹ̀ẹ́, ẹ̀ ní ilé Ọbàtálá, ẹ̀ ní nífẹ̀ẹ́. Àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn òrìṣà ńlá ńlá ńlá, àwọn àbáláyé, àwọn bàbá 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 wa, kó tó di pé ayé Noah ẹ́, kó tó di pé a bẹ̀rẹ̀ sí jẹ́ àtúgbọ́n kó tó di pé ọmọlúàbí tún ṣẹlẹ̀ látàyè Noah, kó tó di pé ìkún omi dé ẹ́. Kí ni nǹkan tẹ̀yìn náà ṣe tó fi jẹ́ kó Oòduà lẹ́yìn tó Oòduà tọ́lọ́ tẹ́dùmarè, àwọn alálẹ̀ aṣẹ̀dá, gbogbo àwọn ìṣẹ̀dá, gbogbo àwọn agbára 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 ńlá tá a ti nínú ilẹ̀ Ifẹ̀? Kì í ṣe Oòduà ní àkọ́kọ́ Ọ̀ọ̀ni o. Then àwọn èèyàn tún ṣe mistake, wọ́n máa ń pe Yorùbá ní ilẹ̀ Òtù Ifẹ̀. General Yorùbá ní o. Yorùbá pé méjì o. General Yorùbá wà, Yorùbá Ọ̀yọ́ wà o, Yorùbá tán fún wa tá a agree láti máa jẹ́, ìyẹn tún wà o. So àwọn bàbá wa yẹn ń ṣe mistake, wọ́n ń link Yorùbá mọ́ Ifẹ̀ ẹ̀, wọ́n ń pe Yorùbá nífẹ̀ẹ́, wọ́n ń pe Yorùbá nífẹ̀ẹ́. Ifẹ̀ jẹ́ olórí gbogbo Yorùbá àti Benin dé Congo, dé Egypt, dé Burkina Faso, dé Mali, dé Angola, Congo Brazzaville, Congo Libreville, títí dé even gan dé Zimbabwe. Mo ṣe gbọ́, títí dé Zimbabwe, títí dé Egypt. Ilé Mọ́remí wà ní Egypt náà. Ẹ́ iyì ló jẹ́ fún wa tó máa ń pè wá lọ́mọ Òtù Ifẹ̀, Òtù Àjíbí, Òtù Àjíire. Ó yẹ kó rí wa máa wú níbi gàrí, ó yẹ kó rí wa máa wú ní nà ẹ́, ó yẹ kó rí wa máa wú ní. Àsìkò kọ́ la máa bá bára wa jà. Fúlàní ń pa wá. Ṣé nǹkan tá a máa ṣe rèé ẹ́? About 16 towns, 16 towns have been destroyed. About several people have been displaced in Ifelodun Local Government in Kwara State by these terrorists, these bandits called Fulani, under the influence of Islamic religion. So what are we talking about?
What are we talking about, for God's sake? Go to Saudi Arabia. Saudi Arabia is beautiful. Go to Qatar, is beautiful. What is wrong with you, Africa? Africa, what is wrong with you? Kí ló ṣe yín, ẹ̀yin Africa? Kí ló ṣe yín náà? Ẹ̀yin aláwọ̀ dúdú, kí ló ṣe yín? Ṣé rò pé inú wa dùn bá ṣe ń wá sílùú òyìnbó wa máa ṣiṣẹ́ ẹrú, iṣẹ́ bójí ojí mi, bójí ojí mi, bójí ojí mi? Ẹ́ ẹni tí ò ṣe bí aláàrù lójìgbò kò lè ṣe bí àdégbọ̀rọ̀ lọ́jà ọba. Ohun ojú o, ee, ohun ojú ara ọ̀hún rí ó lé kókó. Kọ́lọ̀ ń fọ̀run kẹ́ Dẹjọ́ Túnfúlù owó magọ̀ ẹ́. So kí wá ní ìwúrí wa nígbà tí a bá fọwọ́ ara wa ṣera wa, tá à ń bára wa jà? Kí ni ìdùnnú wa? Ọlá Ifẹ̀ ó fẹ́ lọ ní bàbíṣùá. Ẹ jẹ́ á sọ tòótọ́ fúnra wa. Ọ̀rọ̀ ìpa bí wọ́n ṣe dá ilé ayé nínú Bíbélì, ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ó fara pẹ́ mọ́ ìtàn ilẹ̀ òòtù Ifẹ̀ náà, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòyè, àwọn tó yè nínú omi flood yẹn tó ṣẹlẹ̀ nígbà ayé Noah. Flood yẹn dé ilẹ̀ Ifẹ̀. Ibi tó kàn wọ́n mọ́ ni wọ́n record. Ibi tí ó kàn wọ́n mọ́ ó wà bíbá. Ok, nígbà tí Ọlọ́run fẹ́ dá èèyàn, ó ní, "Ẹ wá, ẹ jẹ́ ká dá èèyàn ní àwòrán ara." Àwọn Ọlọ́run bá wí, ìmọ̀ lọ o, ìmọ̀ lọ gidi gan. Ẹ má rò pé ẹ ti gbọ́n tán, pé ẹ ti nímọ̀ tán o. Ìmọ̀ sì pọ̀ bàbíṣùà o. So ìwọ tó bá ń sọ̀rọ̀ pé ó sọ̀rọ̀, ó ṣe kinní kan, ó kó ẹ̀rí jáde, ó kó kinní kan, tó bá tún gbọ́ ẹ̀rí ẹlòmíì, apá ẹ̀ máa jábọ́. Tó bá tún gbọ́ ẹ̀rí ẹlòmíì, apá ẹ̀ máa jábọ́. Bẹ́ẹ̀ ìyẹn kọ́ lọ́run sọ, ìyẹn kọ́kọ́ lọ́run sọ nísìnyí. Ẹ má fìtàn ba ilẹ̀ òtún Ifẹ̀ jẹ́. Ẹ̀yin gbò mẹ́kùn, ẹ̀yin gbò, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jèbùrẹ́, ẹ fọwọ́rọ́nú, ẹ bá Ọ̀nìrìṣà ṣe. Ifẹ̀ náà, ẹ̀yin náà ń tọ́ka sí Ifẹ̀ pé Ifẹ̀ lẹ ti wá, Ifẹ̀ lẹ ti wá, Ifẹ̀ lẹ ìjà ló dé lórí ìdòwe pé ẹ̀ wọ́n lé yín lọ, wọ́n ṣe kinní kan kan. Ṣé yẹn la fẹ́ máa rán nísìn? Kí lẹ̀yin náà ṣe? Kí ni ẹ̀yin náà ṣe? Àbí Oòduà kọ́ déédéé dé, ó kọ́ déédéé dìde, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí bá yín jà? Àwọn náà ń fèèyàn rúbọ. Kí ló ń jẹ́ olùwọ̀? Àwọn náà ń fèèyàn rúbọ. Àwọn wo náà ń ṣe human sacrifice? Kí ni nǹkan tẹ̀yin náà ṣe tó fi jẹ́ pé àwọn alálẹ̀, tó fi jẹ́ pé Elédùmarè ọba ńlá àtàwọn ọ̀ní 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 tó ti jẹ, àwọn olúfẹ̀ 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 ọ̀rọ̀ ní ọ̀ní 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 tó ti jẹ, ọ̀ní pọ̀ lọ bàbíṣọ, about 91 or 97 ọ̀ní la ti jẹ kó tó kan Odùduwà. Odùduwà should be about the 50th something. I mean, after Odùduwà, bàbá wa Ọ̀jájá two yìí, ó dà pé àwọn ní the 51st or 50th or 50th, excuse me, mi ìrántí mọ́. Odùduwà kéré gan náà. Kí ló wá dé tọ́lọ́run fi gbà f'Odùduwà? Kí ló dé? Kí ló dé tí ò dẹ̀ bú lọ́wọ́ ẹ́? Kí ló dé? Kí lẹ́yìn náà ṣe fún un? Ta ló fọ́ ojú Odùduwà? Ẹ nílò gbogbo yẹn mọ́tàn. Kò sí bọ́n ṣe máa fún wèrè lọ́kọ́, ọ̀dọ̀ ara ẹ̀ ló máa ro oko sí. So ẹja já mi lórí ẹ̀. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Mo tiẹ̀ fẹ́ bẹ àwọn ará Ùgbò, Ùgbò, torí àwọn Ùgbò, Ùgbò, ọmọ Ùgbò lèmi náà o. I'm from Ondo State o, but wọ́n kì wá mọ́ Ifẹ̀, Ifẹ̀ òye òye. Wọ́n kì wá mọ́ òye mẹ́kùn mẹ́kùn, ọmọ ẹkùn, ọjà Ògbò mẹ́kùn ó wà nílé Ifẹ̀. Wọ́n kì wá mọ́ Ọ̀rànfẹ̀, ilé Ọ̀rànfẹ̀ ó wà nílé Ifẹ̀. Bẹ́ẹ̀ ni Ọ̀rànfẹ̀ tó jẹ́ bàbá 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 àwọn Ùgbò tó ń sọ̀rọ̀ yìí o. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Èmi ò ní bá èdè onídìí mi o, kí n bẹ̀rẹ̀ sí bá ọmọ ìyá mi jà o láìláì, tó mọ̀ pé ẹ̀jẹ̀ tó wà lára àwọn Ògbò ó sì pí ọ̀jú tẹ̀gbẹ́ ẹ̀jẹ̀ àwọn ará Ọ̀yọ́ lọ. Fúlàní ti dàpọ̀ mọ́ Ọ̀yọ́. Fúlàní ti dàpọ̀ mọ́ Ọ̀yọ́. Mi fẹ́ kí fídíò yìí pẹ́. Mi fẹ́ kí fídíò èyí tí máa sọ ìyá Ọlọ́run Elédùmarè, ìbà mímọ́, ìbà rẹ o, ọba mímọ́, ọba ńlá, ọba tí ń fọba jọba, tí ò ní bẹ̀rẹ̀, tí ò lópin, alẹ́ ò lè ṣe iṣẹ́ tá a rán kọ̀ kí n papọ̀. Àwọn ò ní tẹnu gbó bíi ọwọ́ àbí báwo náà ṣe máa ń sọ, àní torí gbó bí ọwọ́, àní tẹnu torí gbó bí odó, àní tẹnu gbó bí ọwọ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run Elédùmarè, mo ṣe ìbà rẹ, ọba tí ò ní bẹ̀rẹ̀, tí ò lópin, ọba tó yẹ pé ó mọ òpin gbogbo láti bẹ̀rẹ̀.
Ọba tó yẹ pé òun ló ṣe é tó fi rí bẹ́ẹ̀ wípé kó jẹ́ pé olóyè Sunday Igboho, ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ ló kọ́kọ́ lọ kó tó wá lọ sọ́dọ̀ bàbá wa Ògúnwùsì Adéyẹyè Ẹni Ìtàn Onírìṣà. Ọlọ́run fẹ́ fi nǹkan hàn. Ṣe rí bí rọ́bà ń lọ lógún ọdún, láìbọ̀ ìṣẹ́jú ni òótọ́ máa bá. Àìmí sọ fún yín pé Ọlọ́run ọba mímọ́, Ọlọ́run ọba ló ń dá, ló ń la ìlú Nàìjíríà kọjá lọ́wọ́ tàwa yìí. Ó pẹ́ tí mo ti ń sọ. Èmi ń sọ fún yín pé Ọlọ́run ọba mímọ́, Ọlọ́run ọba mímọ́, ó fẹ́ ṣe àtúnṣe ilẹ̀ òtún Ifẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká fọkàn balẹ̀, òmìnira ń bọ̀. Èmi mo ti rí láti twenty, èmi rí nǹkan kan láti 2023. Mo dẹ̀ sọ fún àbúrò mi yẹn tó yẹ pé òun gan confirmer Oòduà Nation ni. Mo sọ fún òun, bá mi sọ́ngbà yẹn pé, "Ah, bọ̀dá ẹ kinní kan, wọn ò ní dìbò, kò ní sí dìbò, occupy kinní, occupy, a máa occupy." Ó ń sọ tàwọn ní Dúpẹ́ Onítìrí. Mo ní, "Ah, ìyá yìí ń tàn yín jẹ ni." Later later lòun náà ló wá kí ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn, ló wá bẹ̀rẹ̀ sí fún Dúpẹ́ Onítìrí lépè. Èpè yẹn dẹ̀ máa mú, torí ẹ̀mí àwọn tó fi ṣòfò náà ó máa bá, torí òun náà bímọ tiẹ̀. So èmi ń sọ fún pé ẹ jẹ́ lọ róúnjẹ sílé. That was 2023, 2023, pé ẹ jẹ́ lọ róúnjẹ sílé, ẹ lọ róúnjẹ sílé, pìtìpìtì máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ jẹ́ àdàmọ́, ẹ má jà sọ̀rọ̀, ẹ jẹ́ àdálé. Ìgbà yẹn lèmi gbé ni mo arrange ẹrù mi tí mo fi bẹ́ dànù kúrò Nàìjíríà. I paid 1.6 million lórí ticket, torí ó dà pé ìlú tí mo lọ ń gbà yẹn, kòró sì wà ń bẹ̀ tíntìní náà. Wọ́n sì ń sọ pé kíní dẹ̀ pé kòró nǹkan kan bẹ́ẹ̀ yẹn, so wọn ò tí ì open tán fully nígbà yẹn. Was it twenty year 2023? Year 2023 kọ́ la dìbò ní 2023 náà ni, 2023 náà ni. Bí mi ṣe gbọ́, bí mo ṣe rí ìṣípayá yẹn kíákíá pé ewu wájú kì í pa ahun, tẹ̀yìn kì í pàgbín, kíákíá mo gbẹ́rù mi, mo gbẹ́rù mi, mo wá owó kíákíá, mo jápa kúrò ní Nàìjíríà. But ìbànújẹ́ ló jẹ́ tó ní wọ́n sọ pé lágbájá, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ rẹ ni. Òun náà ń lọ sóko, tó bá lóko, tó bá lọ lódò, tó bá dé nǹkan, ṣó ní bá ń bẹ̀ ni? Then tí wọ́n bá tiẹ̀ travel, ṣó lè kó gbogbo àwọn àbúrò travel? Ṣó lè kó gbogbo àwọn ọ̀rẹ́ travel? Ṣó lè kó gbogbo community travel? Ṣó lè kó gbogbo church ẹ travel? O lè kó gbogbo extended family ẹ travel? O lè kó gbogbo àwọn èèyàn tó nífẹ̀ẹ́, àwọn tó ń fẹ́ tiẹ̀, ṣó lè kó wọn travel? Kò ṣeé ṣe. So the solution is that we must solve our problem. Ẹ jẹ́ àṣírí wa lọ́kàn, àwa Yorùbá. Èmi ti rí tẹ́lẹ̀, mo mọ̀ pọ́lọ́n ló ń la ilẹ̀ Yorùbá kọjá. Mo rí shield kan, that was also in 2003. Mo sọ fábúrò mi yìí, mo rí shield kan, mo rí àwọn èèyàn, wọ́n pọ̀, oríṣiríṣi ọwọ́, wọ́n nawọ́ sókè báyìí, oríṣiríṣi ọwọ́, ọwọ́ funfun, ọwọ́ pupa, ọwọ́ dúdú, gbogbo ẹ̀, wọ́n nawọ́ sókè báyìí bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ receive nǹkan pẹ̀lú great expectation. Mo dẹ̀ rí ọwọ́ ńlá kan, mo ti sọ́nu fídíò mi rí, ó wà lórí YouTube, ó wà lórí Facebook náà, tán bá ti delete ẹ̀. Níwájú ọba tí ó dá ayé tó dá ọ̀run, ọba tí èèyàn gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́, Ọlọ́run yanu orí mi o, nǹkan tí mò ń sọ yìí. Mo rí ọwọ́ yẹn, ó gbé nǹkan kan wá láti ọ̀run, funfun bí ìmọ́lẹ̀ ní ọwọ́ yẹn. Ọwọ́ yẹn tóbi gan. Ní tó gbé wá, ó dàbí shield báyìí, shield. Ẹ mọ shield tó máa ń fún award, tó máa ń fún àwọn èèyàn, bí shield ló ṣe rí. Shield yẹn very beautiful, ó dàbí plaque, very beautiful, àwọn plaque, àwọn award tó máa ń fún yàn. Shield yẹn, background ẹ̀ báyìí, flag Yorùbá Nation ló wà ń bẹ̀, flag Yorùbá Nation. Èmi ò rí logo kankan bẹ́ẹ̀ ọbẹ̀, mo rí flag Yorùbá Nation yẹn báyìí. Ní tó wá jẹ́ bànújẹ́, àwọn èèyàn tí wọ́n ń dunnú, wọ́n fẹ́ gba shield yẹn lókè báyìí, wọ́n fẹ́ gbà lọ́wọ́ ọwọ́ tó ń gbé shield yẹn bọ̀. Àwọn èèyàn fẹ́ gba shield yẹn lọ́wọ́ ọwọ́ ńlá yẹn. Èmi mọ̀ pé ọwọ́ Ọlọ́run ló ń gbé shield yẹn bọ̀. Shield yẹn, shield, background yẹn báyìí, flag kíní kọ́nà tó wà bẹ́ẹ̀, Yorùbá Nation náà fi ṣe bí flag Yorùbá Nation náà ṣe sáré báyìí. So ó fẹ́, ọwọ́ yẹn wá yọ láti ọ̀run wá, ó fẹ́ gbé láti òfurufú báyìí, ó fẹ́ gbé shield yẹn lé àwọn èèyàn lọ́wọ́. Shield Yorùbá Nation yẹn, ó fẹ́ gbé lé àwọn èèyàn lọ́wọ́ bẹ́ẹ̀ tí bànújẹ́ ló jẹ́, torí apá kan níbi apá ọ̀tún báyìí lókè níbi shield yẹn, ó ti ya dànù. Apá kan bí lára shield yẹn lápá ọ̀tún báyìí, ó ti ya dànù. So ìbànújẹ́ ló dé jẹ́ làwọn ẹni wọ́n máa gbà o, wọn ò ní gbà o.
Ìyẹn ni mo ṣe ní ìyẹn mò ń wò oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi tají. Ibẹ̀ mo ti mọ̀ wípé Ọlọ́run ti parí iṣẹ́ Yorùbá Nation, ọwọ́ wa ló kù sí. Bẹ́ẹ̀ náà ní tàwọn Ìgbò náà. Mo fi Ọlọ́run bá tó dá ayé tó dá ọ̀run, mò ń challenge ẹni tó bá jẹ́ pé wọ́n ẹ̀yin tẹ́ ní agbára nílé ayé, ẹ lọ yẹ̀ wò nǹkan tí mo sọ yìí. Bóyá ọmọkùnrin ó wá sórí íńtánẹ́ẹ̀tì, ó wá ń fún alẹ́ rí jẹ ni. Ẹ lọ yẹ̀ wò bóyá ọmọkùnrin yìí ò tó ń sọ̀rọ̀ yìí o, bóyá ó wá sórí íńtánẹ́ẹ̀tì, ó wá ń fún alẹ́ rí jẹ ni. Ẹ lọ béèrè wò. Èmi rí, mo tún rí, in fact, ìyẹn mo ti ọkọ rí. Mo rí flag kan, mo rí wall kan bá, wall wà báyìí, wall wà báyìí, wall méjì ni. Wọ́n wá gbé flag kan, wọ́n lẹ̀ mọ́ ẹ̀gbẹ́ wall apá bí. Wọ́n gbé flag kan, wọ́n lẹ̀ mọ́ ẹ̀gbẹ́ wall apá bí, apá kejì. Flag tó wà lápá kejì yìí, mi ò rí nǹkan, mi ò mọ ìlú tí flag yẹn ń ṣe bẹ́ẹ̀. Flag tó wà ní apá kejì lẹ́gbẹ̀ẹ́ ògiri yẹn, flag àwọn Biafra ni, flag àwọn Biafra, MASSOB ọmọ Biafra, flag àwọn Biafra, flag àwọn Biafra. Mo rí ìyẹn. Mo eléyìí tí mo rí, mo kọ́ rí tipẹ́ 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 kí n tó rí ti Yorùbá Nation yìí. I saw this about maybe 2022 or so. Mo tún sọ nínú fídíò mi náà. Ó dà pé nígbà kòró yẹn, bóyá 2021 or 2022. I was not in Nigeria then. Mo rí flag yẹn, mo rí flag, mo rí wall yẹn wà báyìí, wall wà báyìí. Lára wall bí báyìí, wọ́n fi flag kan cover ìdílé gbọ̀ngàndàn. Mi ì mọ flag ìlú tó ń ṣe. Wall kejì, ògiri kejì, wọ́n fi flag kan cover ìdílé gbọ̀ngàndàn, ó dẹ̀ tóbi. Flag yẹn ti àwọn Biafra ni. Wọ́n wá mú okùn tí ń rí bí okùn tíyàn fẹ́ sáṣọ, bígbà tíyàn bá ń sáṣọ. Wọ́n wá mú okùn kan, wọ́n ta láti center flag yẹn, láti center tó wà lẹ́gbẹ̀ẹ́ ògiri. Wọ́n connect okùn yẹn mọ́ center flag kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ọ̀rọ̀ tí mo sọ yóò tọ́ ni o. Wọ́n connect okùn yẹn, okùn tó fi ń sáṣọ yẹn, okùn train tó lé, okùn tó fi ń sáṣọ. Sorry, yànmùyànmù náà wà, ó wà lóyìnbó. Ọlọ́run gbà yẹn o. Oh, ok, ó dà pé àwọn labalábá yẹn ni, àwọn labalábá kéékèèké yẹn ni. Sorry. So bí mo ti ń sọ lọ, wọ́n ta okùn kan láti center flag kínní, wọ́n ta, ó connect center flag kejì. Wọ́n wá mú àwọn paper bíi, wọ́n wá mú peg àtàwọn paper kan báyìí bíi tag, tag, tag tá a bá fẹ́ ṣe tag, bí àwọn kàlẹ́ndà tó máa ń ṣí báyìí, tó máa ń ṣí báyìí, tó máa ń gbé sórí office table yẹn. Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni ó ṣe rí. So wọ́n wá mú paper yẹn, ó dàbí tag, wọ́n wá fi sórí okùn yẹn. Wọ́n wá nọ́mbà kan wà ń bẹ̀, wọ́n kọ nọ́mbà kan, àwọn nọ́mbà kan síbẹ̀. Mo rántí nọ́mbà 28 kìíní kan, torí tag ẹyọ kan kọ́, paper kan kọ́ o, paper yẹn lọ bí mẹ́rin àbí márùn-ún. Wọ́n wá fi clip, wọ́n fi clip, wọ́n fi mú lórí okùn yẹn, lórí okùn tó connect wall tí flag wà ń bẹ̀ lápá bí àti wall tí flag wà ń bẹ̀ lápá bí. Wọ́n connect okùn yẹn mọ́, wọ́n connect okùn yẹn mọ́ méjì. Wọ́n wá fi àwọn tag yẹn sí, wọ́n kọ nọ́mbà síbẹ̀. Nọ́mbà tí mo ṣe rántí tí mi lè gbàgbé ní 28. Wọ́n wá kọ síbẹ̀, wọ́n wá kọ síbẹ̀. Flag tí mo rí tó wà lágbá ní ara ògiri kìíní tó dájú ṣáńglétí, ti Biafra ni, Biafra. Gbogbo kìíní ìyẹn ò kí fẹ́ máa sọ torí àwọn ẹni òkùnkùn ilé ayé, torí àlá tó dáa tí mo fẹ́ kó ṣe ni kán pín Nàìjíríà, kó kàkùn máa lọ. Ó tó gẹ́ alùbàtà kan kì í dárin, a kì í san ẹran mẹ́ran kẹran kankan pa o. Fúlàní ń pa wá bí ewúrẹ́, Fúlàní ń pa wá bí ẹran. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, ìjà àgbà méjì náà ń jà. Bàbá wa ò tí ọ̀ní Ọ̀jájá ò jà, Ọ̀jájá ẹ má jà gbẹ̀bí Fáláre. Bàbá yẹn ò dá sí, bàbá yẹn ṣe dáadáa, bàbá yẹn ṣọmọlúàbí, kò dojú tì wá. Àwọn Ọ̀yọ́, àwọn ni wọ́n ń fa wàhálà. Ẹ jẹ́ n sọ fún yín n tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ilẹ̀ Òtù Ifẹ̀, Òtù Àjíbí. Ọlọ́run mọ̀ sí, Ọlọ́run ló ń la Nàìjíríà kọjá. Ẹ gbà mo ṣe sọ fún yín, Ọlọ́run ló la Nàìjíríà kọjá. Gbogbo ẹ̀ máa tó níyànjú láìpẹ́. Ó lè má jọdún yìí, ó lè jọdún tó ń bọ̀, I don't know, but Ọlọ́run máa gba àwọn ọmọ Òtù Ifẹ̀ kúrò lọ́wọ́ Nàìjíríà àtàwọn ọmọ Biafra. Mo mọ̀, ó dá mi lójú, ó dá mi lójú. Àwọn ẹ̀yin Ùgbò, Ùgbò, àwa Ùgbò, àwa Ùgbò, Ùgbò, àwa ọmọọba Amákin, àwa ọmọ Ọ̀ráfẹ̀, mo fi Ọlọ́run bẹ̀ yín.
Àtàwa Ifẹ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á ṣera lọ́kan. Àti gbogbo Yorùbá pátápátá tí ìṣe alákatakítí, ẹ jẹ́ á ṣera lọ́kan, ẹ jẹ́ á ṣera lọ́kan. Èdè ò gbọ́dọ̀ dìbàrà. Ńgbà tí ẹ bá Fúlàní tó gba ilẹ̀ yín jà, Fúlàní tó gba ilẹ̀ yín, tó ń gba àwọn ilẹ̀ yín, ẹ bá wọn jà, àwọn ọmọ ìyá yín lẹ wá ń bá jà. Ẹ rí i pé omi ti fẹ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Almoruf ló dẹ̀ kọ́ sí eléyìí. Ẹ̀yin Ugbo, yes, Ugbo ti wà tipẹ́tipẹ́, àgbà Ugbo ti wà, Ugbo ti wà, ọjọ́ Ugbo ti pẹ́ kó tó di pé omi dé, tó omi àkọ́kọ́, ìkún omi tó dé. We are talking about 15,000, 18,000, 20,000 years. Ifẹ̀ ti wà, Ifẹ̀ ti wà, yes. Òyìnbó ò bá wa ká máa rìn ní òòrùn náà, á ti ń wọṣọ. Àwọn Róòmù ló já, àwọn Róòmù ti ń jáwọ ilẹ̀ wa kó tó di pé àwọn Lárúbáwá ń jáwọ ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àwọn Róòmù ti ń wọ ilẹ̀ wa. Ilé Mọ́remí wà ní Egypt. Ẹ lọ béèrè, who is Tutankhamun? Who is Tutankhamun? He's a pharaoh in Egypt. I think he died by snake bite or so, torí ó ní nǹkan kan tí gbogbo wọn náà ṣe ń gbà yẹn, gbogbo agbára tó máa ń lò nǹkan kan, so gbogbo ègún yẹn bẹ̀rẹ̀ sí já wọn. Àwọn ọba wọn yẹn, wọn ìpẹ́ náà kì í ṣe ilẹ̀ Yorùbá náà débi ilẹ̀ òtún Ifẹ̀ débẹ̀ yẹn. Ibẹ̀ yẹn kọ́ mo tiẹ̀ ń lọ. That's not what I'm saying now. Ẹ̀yin Ugbo, ẹ jẹ́ àṣàrà lọ́kàn, ẹ jọ̀ọ́. Dẹ̀yìn ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ àṣàrà lọ́kàn, ẹ jọ̀ọ́, ẹ má jà bára jà mọ́. Gbogbo awuyewuye ṣe bí wọ́n ní olóyè Sunday Igboho ó ti ní òun ò rán anybody kan lọ máa bú anybody o. Aláàfin Ọ̀yọ́ náà, òun náà ní òun ò rán anybody kan lọ máa bú anybody. Agbọ́n wá ń sẹ́, ìkàdùn ń sẹ́, ojú olóko rèé kùdùkùdù. Ta ló lẹ̀bi? Ẹ dákun, ẹ jọ̀ọ́, ta ló lẹ̀bi? Ó dáa, èmi ti mọ àwọn tó lẹ̀bi, àwọn ló máa yẹ kí n sọ̀rọ̀ yìí. Ṣé ẹ pé mo ti ṣàdúrà tẹ́lẹ̀ pé Ọlọ́run ní jẹ́ kí n tẹnu gbó? Àwa tá à ń sọ̀rọ̀ yìí, à ní tẹnu gbó bí ọwọ́ lágbára Ọlọ́run. Ọmọ aráyò ní ro àmú, torí ìjà orílẹ̀-èdè wa là ń jà fún, ìjà ìfẹ́ là ń jà fún. Kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ìwọ tó bá jẹ́ Muslim, tó yẹ pé o nífẹ̀ẹ́ Yorùbá, o nífẹ̀ẹ́ Òtù Ifẹ̀, o nífẹ̀ẹ́ Òtù Ifẹ̀ òdáyé, Ifẹ̀ tá a kọ́kọ́ dá, Ifẹ̀ òdáyé àti Ifẹ̀ òòyè, Ifẹ̀ tó yè nínú ẹ̀kún omi nígbà tí ogun sá lọ sórí òkè, tó mi dé, tó ń sá lọ sórí òkè bí ìgbà tsunami yẹn, bí ìgbà tsunami ṣe àwọn máa head towards highland. Ìgbà tí ìkún omi dé, táwọn èèyàn sá lọ sórí òkè, tán fi tẹ̀fẹ̀, tán fi tẹ̀rọ̀ wálẹ̀ ìgé nígbà tí ilẹ̀ ti ń gbẹ. So Ifẹ̀ òòyè, gbogbo àwọn ọmọ Ifẹ̀ òòyè, gbogbo àwọn ọmọ Ifẹ̀ òòyè pápátá, ò bá jẹ́ Ugbo, ò bá jẹ́ kíní Ọbẹ̀dó, ò bá jẹ́ Ìjẹ̀bú o, ò bá jẹ́ Iléṣà o àbí Ìjẹ̀ṣà o, ò bá jẹ́ Èkìtì o, ò bá jẹ́ Oǹdó, anywhere, ọmọ Òtù Ifẹ̀ tó ń nífẹ̀ẹ́ Òtù Ifẹ̀ pé ká gba òmìnira kúrò lọ́wọ́ àwọn ìjọba amúnisìn, àwọn tó ń pa wá bí ewúrẹ́ yìí, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, àṣírí yín ò ní tú láéláé. Gbogbo ẹ̀yin ọmọ Òtù Ifẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wá ìlọsíwájú Yorùbá, tẹ̀ ń fẹ́ kí ògo Yorùbá tó ti sọnù, gbogbo àṣẹ agbára ta fún Yorùbá tó ti sọnù, bóyá nípa ẹ̀sìn ni o, tàbí pa colonization ni o, tàbí pa kínní ni o, gbogbo ògo Yorùbá tó sọnù tẹ́ fẹ́ kó padà wá, gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí kínní, ojú ò ní tì yín láéláé. Bẹ́ẹ̀ bá ti ń lù, ó máa dún ni. Ọ̀rọ̀ kan wà nínú Bíbélì tó ní, "Whatever you lay your hands upon shall prosper, and everywhere the sole of your feet shall step, you shall claim. The bowl of your flour shall not be empty, and the pot of your oil shall not run dry." Bó ṣe máa rí nìyẹn pẹ̀lú àṣẹ Èdùmàrè lágbára Ọlọ́run. Mo wá gbàdúrà, gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ ìlọsíwájú Òtù Ifẹ̀, ah, ìrí ayé mi dá o, ògo ayé mi dá, aké tó sọnù sómi ó wá jáde o, bàbá, ìrí ayé mi dá. Bí ògo ti ń jẹ́ tolúwa, gbogbo ire yín tó ti sọnù, ibi tó bá wà o, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù, àríwá, kàn pọ̀ jáde, kẹ́ gba ire yín padà. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. So ìyẹn lọ bẹ́ẹ̀ pé ká ṣe ara lọ́kan. Mo ti ní mi ní sọ̀rọ̀ yìí, Ẹ jẹ́ n sáré chip in. Almoruf, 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 ẹ mélòó mo pè ẹ́? Ẹ mélòó mo pè ẹ́? Ìwọ àti àwọn ajá ẹ, tètè ẹ bá ń já, lọ ṣọ́ra o. Almoruf, lọ ṣọ́ra, lọ ṣọ́ra, lọ ṣọ́ra, lọ ṣọ́ra o. Kò sẹ́ni tó máa fẹ̀ díẹ̀ tí wọ́n ní bá gbẹ́ ń bẹ́ o, tí wọ́n ní bá dọ̀tí ń bẹ́ o. Kò sẹ́ni tí ò ní tiẹ̀ o. But Almoruf, ó ti ń pọ̀ jù o. Lọ ṣọ́ra o, lọ ṣọ́ra o. Ọjọ́ tí Almoruf bá tún, tí n bá tún gbọ́ lẹ́nu bàbá tó bí bàbá ìpọ̀nrípọ̀ bàbá tó bí ìpọ̀nrípọ̀ bàbá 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 Almoruf lẹ́nu pé ó tún pé Onírìṣà lọ́mọ ẹrú, màá jẹ́ kó yẹ pé Ọ̀wọ́ Adé Akeem àti bàbá Ọ̀wọ́ Adé Akeem àti bàbá tó bí bàbá Ọ̀wọ́ Adé Akeem àti bàbá tó bí bàbá bàbá Ọ̀wọ́ Adé Akeem, yàtọ̀ sí Ọ̀rànmíyàn tó tẹ Kàtúngàdó, ẹrú ni gbogbo yín, ọmọ ẹrú ni gbogbo yín, ọmọ ẹrú ni yín. Ustaz Jamiu Adégún àlọ́kọ́ sọ yánnayànna yìí tó ní pé Onírìṣà ọmọ ẹrú ni. Ẹ̀yin Muslim yìí, ẹ̀yin Muslim, ẹ̀yin Muslim Yorùbá yìí, ẹ̀yin Muslim yìí, ṣe rí bàbá wa Ládọjà, the new Olúbàdàn, kan wà careful. Àwọn mùsùlùmí ló máa fòró ẹ̀mí bàbá yẹn. Mo ti sọ láti bí, was it not about 2 months ago, àbí gbà wọ́n níná? I can't remember. Mo ti sọ, àwọn mùsùlùmí wọ́n máa fòró ẹ̀mí bàbá yìí, but Ọlọ́run Elédùmarè kò ní fún wọn ṣe. Ọlọ́run ọba Elédùmarè kò ní fún wọn ṣe. Almoruf àti Ustaz Jamiu Adégúnwà, gbogbo yín tẹ̀ ń pé Onírìṣà lọ́mọ ẹrú, bàbá yín, ọba yín Aláàfin, àti bàbá bàbá ẹ̀, àti bàbá tó bí bàbá ẹ̀, àti bàbá tó bí bàbá ẹ̀, kó tó dé orí Aláàfin Ṣàngó, látòrí Ọ̀rúnmìlà, kó tó láti Ọ̀rànmíyàn, sorry, Ọ̀rànmíyàn, kó tó dé orí Aláàfin Ṣàngó, ọmọ ẹrú ni gbogbo yín, torí mùsùlùmí ni yín. Kí ni ẹ̀sìn Islam sọ? Islam ní pé Ọlọ́run ò bí ọmọ, ẹnìkan ò bí. Mùsùlùmí dẹ̀ ní ẹrú Allah ni yín. Ẹ tiẹ̀ kì í ṣe ẹrú Ọlọ́run. Sorry tí mo ti sọ pé Ọlọ́run, torí Allah is not Ọlọ́run, is not God. Allah is different. Allah is different from God. Allah is different from God. Yes, by the nature of God, this description of God, the attributes of God, all the characteristics of God prove the differences wide. So bàbá bàbá yín ní ààfin Ọ̀yọ́, ní ààfin Ọ̀yọ́, ẹrú ni wọ́n. Ẹ̀yin lọ́mọ ẹrú, torí mùsùlùmí ni yín, mùsùlùmí lẹ̀ ń pera yín. Ẹrú, ẹrú Allah dẹ̀ ni yín. Abdul Abdul Abdullahi Abdullahi Abdullahi, ẹrú ẹrú. Ṣèbí ní tẹ́ fẹ́ gbọ́ nìyẹn. Àti ń dákẹ́ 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 dákẹ́, àfìgbà tẹ́ tọ́ bọ̀ àlọ́ fún ẹrú Allah ni yín. Mi ìjẹ̀bi náà. Ó dà, tó bá tó bẹ̀ pé rẹ̀ lọ́mọ Ọlọ́run ìṣọmọ. Àwa Kìrìsìtẹ́nì àgbàpọ̀ ọmọ Ọlọ́run ni wá. Àwọn ìṣẹ̀dá ilẹ̀ wa, àwọn Yorùbá wa, àgbàpọ̀ ọmọ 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 ọba, ọmọ ọmọ aládé, ọmọ Ọ̀rúnmìlà, ọmọ Ọlọ́run, ọmọ Elédùmarè, ọmọ Elédùmarè ni wá. Àìpera wa ní ẹrú. Ẹ̀yin lẹ̀ ń pera yín lẹ́rú. So ẹ̀yin lẹ́rú, ẹ má gbé ẹrú yín dé Ilé Ifẹ̀. Àní ẹrú, ẹrú ò kí ń dé adé wa o. Bẹ́rù bá dé adé wa, ń burúkú á máa dé ké, ń burúkú á máa já lu ń burúkú, ń burúkú á máa já lu ń burúkú. Eku ò ní ké bí eku, ẹyẹ ò ní ké bí ẹyẹ, ọmọ ènìyàn ò ní fọhùn bí ènìyàn. Bó ṣe rí nìyẹn. So ọlá pé ọmọ ọmọ Ọlọ́run ni wá, pé ọmọ là wá, pé ọmọ aládé ni wá, òun ni ò jẹ́ káwọn Fúlàní tì rí wa tú bọ́n ṣe tú ẹ̀yin tẹ́ gba àwọn mùsùlùmí láyè, tẹ́ di ẹrú. Bẹ́ẹ̀ ni, ta ló tú Kàtúngà? Ta ló tulẹ̀ fún Ọ̀rànmíyàn? Olówù Òdùkú ló tulẹ̀ fún, ló tulẹ̀ fún Olówù, ló tulẹ̀ fún Ọ̀rànmíyàn ní Kàtúngà, Ọ̀yọ́ àkọ́kọ́, kó tó di Ọ̀yọ́, gbogbo Ọ̀yọ́ tá a ti lọ, àtọ̀yọ́, Ọ̀yọ́ ọ̀rọ̀pọ̀tọ̀, ọ̀dọ́ àrẹ kí wọ́n tẹ̀ ní wọ́n kí n ká ẹ̀ mọ́ Ọ̀yọ́ Ìgbòho, Ọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ Oko, gbogbo ẹ̀ báyìí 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 lọ. Ibo ló ti ṣàwá? Ilẹ̀ Olówù ló tilẹ̀ fún yín. Kí ló dẹ̀ fà á? Kí ló fà á? Ọlá bàbá ní ọlá àbàtà ní mọ́dọ̀ sàn, ọlá àbàtà, ọlá Odùduwà, òun lọ̀rànmíyàn jẹ. Ọlá bàbá lọmọ lọmọ lọmọ, ọlá bàbá Ọ̀rànmíyàn òun ni. Oh sorry, àṣìwí òtá sì sọ. Ẹ dákun, ẹ jọ̀ọ́. Ọlá bàbá wa Odùduwà, odù tó dá wa, Òun ló ran Ọ̀rànmíyàn. Ògo Ọ̀rànmí, ògo Odùduwà lọ̀rànmíyàn gbé kúrò nílé Ifẹ̀ tó fi lọ, kó tó di pé wá padà wá sílé Ifẹ̀ tó wá jọba. Ilé Ifẹ̀ náà ló dẹ̀ wọlé sí. Kí lẹ wá ń bu Odùduwà fún, ẹ̀yin ará Ọ̀yọ́? Ṣé ẹ ní làákàyè? Ṣé ẹ rí pọ́n mọ àlè ní ẹ̀yin tẹ́ ń pe ọmọ, tẹ́ ń pe bàbá yín, tẹ́ ń pe bàbá bàbá yín, tẹ́ ń pe bàbá yín lẹ́rú? Ọmọ àlè ní yín. Tẹ́ bá ti fẹ́ jogún kógún lẹ́ máa máa pàtó kítàn. Gbogbo ìtàn rádaràda rádaràda tẹ́ ń pa, ìtàn rádaràda tẹ́ ń pa, ẹ jẹ́ lọ jókòó jẹ́. Ẹ máa àwọn èèyàn wà lẹ̀ fún ibàbí àánú yín ṣe mí. Ẹ ò mọ yẹn ń rin Aláàfin fín, bọ́n yẹn ń rin Ọ̀wọ́ Adé fín. Ẹ ṣó yẹ kí wọ́n máa rí orí adé fín? Ẹ bóyá ẹ ti gbàgbé, ẹ̀yin tẹ́ àwa tá a wà tá a jẹ́ bí èjì yìí, tá a bá ń gbọ́ láyè gba WNBC tàbí WNTA, ẹ tó di NTA nísìnyí, a máa máa wo fíìmù Dúró Ládípọ̀ ńgbà yẹn tán ní ìgbà funfun lóró mi, ìgbà funfun lóró mi o, ẹni bá mọ̀ wẹ̀ kó ká lọ, àwa ara wa ní mọ̀bà, àwa ara wa ní mọ̀bà o, ẹ jẹ́ á ṣètò ara wa. Olúgbọ́n ó dọ̀wọ́ rẹ, Àrẹ̀sà ó dọ̀wọ́ rẹ o, ẹ jẹ́ á ṣètò ara wa, àwa ara wa ní mọ̀bà. Mọ̀bà náà ti kọrin yẹn. Mọ̀bà ní Oòduà ti fa náà ti fa Ọ̀rànmíyàn lé àwọn Olúgbọ́n, Àrẹ̀sà, gbogbo wọn báyìí, àwọn ológun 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 ológun. Ta ló wá tulẹ̀? Bóyá ilẹ̀ tí ẹ mọ̀ pé ilẹ̀ òtún Ifẹ̀ ó dé Burkina Faso, ó dé Ghana, Asante. Tẹ bá ń gbọ́, ẹ máa gbọ́ ọ̀run Asante, ó jìnnà bí ọ̀run Asante, ó jìnnà bí ọ̀run Asante. Kí lẹ mọ̀ tó fà á? Ẹja dalẹ̀ bẹ́ẹ̀, ó jìnnà bí ọ̀run Asante, Ashanti, Ashanti in Ghana. Ilẹ̀ òtún Ifẹ̀ ó débẹ̀. Tí ọba bá kú, tí ọba bá wàjà, sọ́rí wọn sọ pé ọba kú, wọn pọ̀ bá wàjà ní ẹnu mi àgò àṣírí òtá sì sọ. Tí ọba bá wàjà ní ìlú Ghana, ní Ashanti nígbà yẹn, Ilé Ifẹ̀ náà wá ń sin wọ́n sí. Even Benin gan pàápàá, Ilé Ifẹ̀ náà wá ń sin wọ́n sí. Bẹ̀ẹ̀ nígbà tó yẹ pé kíní yẹn ti ó ti wàhálà yẹn ti pọ̀ jù ní wọ́n fún wa ní pé kán máa ní ọ̀run tiwọn náà lọ́hùn, torí ọ̀run níbi tán máa ń sin àwọn ọba sí. Wọ́n fún pé kán máa ní ọ̀run wọn náà ní Ghana lọ́hùn, ní kán máa ní ọ̀run níbẹ̀. Òun làwọn Yorùbá máa sọ pé ibẹ̀ yẹn jìnnà, torí Ghana jìnnà, ó jìnnà bí ọ̀run Àsàǹtẹ̀. A ti ń gbọ́ kínní tipẹ́tipẹ́. Èmi ti ń sọ pé Ghana wà lábẹ́ Òtù Ifẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi ń sọ fún àwọn èèyàn, tẹ́ bá lọ Ghana, ẹ máa gbọ́ Ìyá Sàwáńtiwa. Ẹ lọ ṣèwádìí ẹ̀ tó ẹ kó pè tán ní kí ló bí Ìyá Sàwáńtiwa táwọn tourist ń lọ bẹ̀ nísìn ní Ghana area, wọ́n ń lọ bẹ̀, wọ́n lọ ń wò nǹkan bẹ̀. Kí ló bí Ìyá Sàwáńtiwa? Ẹ àṣírí ń bẹ. Èyí tó bá mọ̀ ló mọ̀, èyí tó bá mọ̀ lọ́ra dákẹ́jẹ́, má sọ̀rọ̀. Wọn ìmúyàn sí ẹ tí Odùduwà tó fún Ọ̀rànmíyàn lágbára, tó gbé Ọ̀rànmíyàn tó lọ tẹ ìwé Ọ̀yọ́dó, tó fà lé àwọn alágbára lọ́wọ́, àwọn Olúgbọ́n, àwọn àìsàn, tó fà àwọn lé wọn lọ́wọ́ ẹ́, tó pàṣẹ fún, tó ro lágbára Odùduwà yẹn ni àwọn ará Ọ̀yọ́ tó rú bàbá ńlá bàbá bàbá wọn náà wá ń bu nísìn. Àwọn Ọ̀yọ́ yìí nìkan lèmi rí o. Àwọn Ọ̀yọ́ tó ti kọjá lọ, kọjá lọ, kọjá lọ, kọjá lọ, kò sẹ́ni tó gbéná wojú Ifẹ̀ o, kò sẹ́ni tó yájú sí Odùduwà o. Àfàwọn Ọ̀yọ́ eléyìí ti gbàlódé yìí ni o. Òṣèlú ló dẹ̀ dá gbogbo wàhálà ilẹ̀. Òṣèlú ni, òṣèlú ni. Ọ̀yọ́ bà nǹkan jẹ́ náà. Ṣe fẹ́ ká máa túnṣe iṣu délé ilẹ̀ kòkò ni? Ọ̀yọ́ bà nǹkan jẹ́. Ọ̀yọ́, ayé táwọn ọmọ bá jẹ lọ́yọ̀ọ́, ayé fàmílétè tutọ́ ni. Àwọn tó ń tara wọn, tó ń ta àwọn ọ̀rẹ́ wọn sóko ẹrú lẹ́yìn ìgbà tó ń stop òwò ẹrú ẹ, táwọn Ifẹ̀ ti ní pé ẹ má jẹ́ ká ṣòwò ẹrú mọ́. Wọ́n ṣe òwò ẹrú dáadáa nífẹ̀ẹ́ náà. Àwọn ẹrú ilẹ̀, kò sí ìlú náà kì í ṣòwò ẹrú, kò sí ìlú náà kì í ṣòwò ẹrú, kò sí. But Ifẹ̀ oyè, Ifẹ̀ gangan ló yẹ kó máa pè ní ajíṣe bí Ifẹ̀ là ń rí, Ifẹ̀ ṣe bí ẹnìkan kan. Ọ̀yọ́ jí orúkọ yẹn lò ní. Káwọn òyìnbó tó stop ẹrú, òwò ẹrú ṣe nígbà ayé àwọn Ifẹ̀ ló kọ́ stop òwò ẹrú láyé ìgbà yẹn. Àwọn Ọ̀yọ́ ò gbọ́ bí àwọn Fúlàní yẹn náà ò ṣe gbọ́. Fúlàní sì ń ṣòwò ẹrú dọ̀là. Ẹ́ lẹ́yìn wá ń pe Ọ̀nìrìṣà, Ọ̀ní tó dá yín lẹ̀, tó fún yín ọ̀gẹ̀dẹ̀ tó wo kòkó yè, ó wá yá o, ó wá digi burúkú. Nígbà tí kòkó wá dàgbà tán, ọ̀gẹ̀dẹ̀ wá di igi burúkú. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Odùduwà tó fún bàbá yín lágbára láṣẹ, òun lẹ̀ ń bú nísìnyí pé ọmọ ẹrú ni. Almọ̀rúfù lẹ́nu ẹ̀ gbàgà, Ó lẹ́nu ẹ̀ gbàgbà. Almoruf, padà lọlé lọ bèrè ìtàn. Almoruf, padà lọlé lọ bèrè ìtàn, lọ bèrè ta ló bí bàbá ẹ, ta ló bí ìyá ẹ.
Poultry Hotel. Yeah. Marylebone, yeah?
Jẹ́ kán ṣe DNA. O tún pèrè lọ́mọ aládìkún. DNA kò sí lára ọmọ aládìkún. Ọmọ àlè ti pọ̀jù lọ́yọ̀ọ́. Ẹ̀sìn wèrè yẹn dẹ̀ ni. I'm sorry to say it. Ẹrú kan ní mú ni búgba ẹrú. Àwọn mùsùlùmí tó dá wà bẹ̀tọ̀, àwọn olórí burúkú mùsùlùmí ti pọ̀jù. Àwọn ló ń dá wàhálà lẹ̀. Fúlàní ń pa wá, Fúlàní ń pa wá ní kíní. Wọ́n tún gbogbo lóka, wọ́n tún ti dé Ọ̀fà, wọ́n ti dé Ọ̀fà nísìn. Ẹ̀ lu agbára yín. Bàbá wèrè kan náà jáde látọ̀yọ́, ó ń sọ̀rọ̀ sí bàbá Rashidi Ládọjà. Òun náà ló sọ̀rọ̀ sí Ìgbòho, tó ní Ìgbòho ó gọ ó gọgọ, ó náà máa bá agbára Ìgbòho jẹ́. Orí ẹ̀ ti dàrú àbí ṣé ó dà pé òun náà ni, òun náà ni. Orí ẹ̀ ti gbálẹ̀. Agbára tó o ní tó fẹ́ fi bá agbára Ìgbòho jẹ́, ó lè lọ́ọ́ fi kojú àwọn Fúlàní. Ọmọ àlè ni ẹ́, ọmọ àlè ni ẹ́. Tó bá tún sọrú ẹ̀, aṣọ gbẹ̀yìn ló sọ láyé yẹn lọ́kọ́lẹ̀. Tó bá tún sọrú ẹ̀ jáde, aṣọ gbẹ̀yìn ló sọ. Ó jẹ májèlé, ó jẹ májèlé. Àwọn ayé máa bẹ yín sí, máa bẹ yín sí. Wàá wá rí i pé adìẹ ló ń bẹ fẹsẹ̀ tẹ́tẹ́lẹ̀, ẹyẹ lé fẹ́fẹ́ bẹ tọwọ́ bọ̀. Èmi ò sọ pé èmi máa ṣe nǹkan, èmi ò lóògùn, èmi ò ní nǹkan. Ṣáńgìlì tí mo wà, Ọlọ́run lògùn mi, Elédùmarè òun lògùn mi, òun lògùn mi. Kódà àwọn ọmọ Ọbàtálá tó bá wá láti ilé Ọbàtálá, wọ́n ní wọ́n mẹ́mú, wọ́n ní wọ́n ń ṣoògùn. Èmi ò tiẹ̀ mọ̀ yẹn tẹ́lẹ̀. Nígbà mo dàgbà ni mo ṣẹ̀bẹ̀ sí wá rídìí ara mo bẹ̀ sí ṣèwádìí ara mi ẹ, torí ìdílé ìyá mi, Ọbàtálá ni wọ́n, Ọlọ́bàtálá ni wọ́n bẹ̀ ẹ́. Wọ́n ní wọ́n ń ṣoògùn, wọ́n ní wọ́n mẹ́mu. Mo yà pé tí n bá ti mú ẹmu, tá bá ti lọ ṣe fàájì nígbà yẹn, bá ti mú ẹmu, inú mi á bẹ̀ sí lọ́pọ̀, á bẹ̀ sí lọ́pọ̀, á bẹ̀ sí lọ́pọ̀, kó tó di pé Ọlọ́run fi ìmọ́lẹ̀ hàn mí. So wòlíì ń bẹ nílẹ̀ Yorùbá. Kí lẹ̀ ń sọ yìí? Ẹja dákẹ́, ẹja dákẹ́. Mi fẹ́ kí fídíò yìí sọ̀rọ̀ kó pọ̀ jù, ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n. Ní tí mo ṣàfẹ́ sọ ni pé Yorùbá, ẹja ṣara lọ́kàn. Ẹ̀yin aráàgbò, ẹ má bínú. Ẹ̀yin ọmọ àlè tẹ́ ń pè Ọ̀nìrìṣà lọ́mọ ẹrú, ẹ̀yin gangan lọ́mọ ẹrú o, torí mùsùlùmí ni yín. Ẹ̀sìn yín kẹ̀dẹ̀rẹ́, ẹrú ló pè yín, ẹrú ló pè yín, kò pè yín lọ́mọ. Àwa lọ́mọ. So ó lè ń polè àjọbẹ̀ là ń pológbò lábẹ́tẹ̀, àìtètè mólè ó lè fẹ́ máa mólóko. Ọ̀gẹ̀dẹ̀ tó wo kòkó yìí, ó máa fẹ́ digi burúkú. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin lọ́mọ ẹrú lọ́yọ̀ọ́ tẹ̀ ń pè Ọ̀nìrìṣà ní ọmọ ẹrú, torí àwọn ọba yín tó jẹ́ mùsùlùmí àtàwọn tó ti lọ tó jẹ́ mùsùlùmí, ẹrú ni wọ́n náà, ẹrú Allah. Ṣé mo parọ́ ni? They are Allah slave, they are Allah slave, but we are not slave. We are children, children. We are children of God and children of Christ, children of Otu Ife, ilẹ̀ Yorùbá. Eh? So kí wá ní problem yín? What's your problem? What's your problem? Kí ni problem yín? Yorùbá, ẹ ṣera yín lọ́kàn. Yorùbá, ẹ ṣera yín lọ́kàn. Yorùbá, ẹ ṣera yín lọ́kàn. Ọ̀nìrìṣà, mo kí yín o bàbá. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹ́sìn ọba jẹ kó pẹ́, kẹ́ pẹ́ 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 pẹ́, kẹ́ pẹ́ bíi ti àwọn bàbá yín ògbóǹgbò dínrín, kẹ́ pẹ́ jù bẹ́ẹ̀ lọ, kẹ́ pẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹ kẹ́dẹ̀kẹ́dẹ̀ má fi ìṣẹ́, kẹ́ má fi ìyà, kẹ́ má fi ìbànújẹ́, kẹ́ má fi lórí oyè yín. Èmi nífẹ̀ẹ́ Ọ̀nìrìṣà o. Ìgbà tó ń sọ pé Ọ̀nìrìṣà ta gold fáwọn China, táwọn ìyá Esabod gbogbo wọn, kíní yẹn di fúrákàngbà yẹn. Àwọn Àbíkẹ́ Jagaban, Àbíkẹ́ Jagaban wà lẹ́yìn Ọ̀nìrìṣà yẹn, sì ń bá gbàgbé bẹ̀tà. Gbogbo àwọn ọmọ Anamáyọ̀wá, Sọjí àbí tani náà, wọ́n pọ̀ bẹ́ẹ̀, Esabod gbogbo. Ìgbà tó ń bẹ̀ sí bú Ọ̀nìrìṣà, ṣé gbogbo ilẹ̀, gbogbo àwọn èèyàn ló ń bú Ọ̀nìrìṣà ńgbà yẹn. Kí lọ̀nìrìṣà sọ? Àṣé bàbá yìí, àṣé kò lábà àwọn kankan, àṣé ọmọ olórí ò kì í jì sípò kà, àbí nítarí la rí náà, àti rí pé ọmọ ọkọ lọ ni. Tó máa ń pèèyàn lọ́mọ ọkọ tó bá ń wà bí ọmọ àlè, ọmọ àlè làwọn èèyàn máa máa pè é. Tó máa ń pèèyàn lọ́mọ àlè tó bá ń wà bí ọmọ ọkọ, ọmọ ọkọ làwọn èèyàn máa máa pè é. So kò sí ọ̀nà tẹ́ fẹ́ gbégbà wá. Ọmọ ọkọ ní Ọ̀nìrìṣà, ọmọ ọkọ, àrólé Odùduwà. Wọ́n pèèyàn ní àrólé. Tí n bá bímọ, tí bá ní mo ní àrólé, ẹnìkan á máa sọ pé àrólé mi, àrólé tèmi, á máa sọ pé ọmọ àlè ni. Orí bàbá onítàn ti burú dànù. Orí bàbá onítàn ti burú, orí bàbá onítàn ti burú dànù. Tá máa wá pé àrólé tèmi lọ́mọ ẹrú. Ah! Ẹ̀yin lọ́mọ ẹrú, ẹrú Lárúbáwá, ẹrú àlá, ẹ̀yin lọ́mọ ẹrú.
So ẹ jókòó jẹ́ Almoruf, ìwọ lọmọ ẹrú, lọ jókòó, lọ wádìí, lọ ṣèwádìí. Ọmọ ẹrú ni ẹ, Almoruf, ọmọ ẹrú ni ẹ, torí mùsùlùmí ni ẹ. Onírìṣà kì í ṣe ọmọ ẹrú, ẹ lọ gbẹ́nu dákẹ́, ọmọ ẹrú ni ẹ. Bàbá wa Onírìṣà, gbogbo àtọ́ tí ń bu yín ti bí ẹ pé àwa ti wà lórí íńtánẹ̀tì tipẹ́tipẹ́, wọ́n ti ń bu yín, tó ń bu yín, àmọ́ bó ṣe ń lọ. Bẹ̀rẹ̀ adúpẹ́ pé ẹ̀kọ́ ti fojú mímu hàn pé ọba tá à ń sìn, àwọn alálẹ̀ tán tẹ̀ wá, tán ṣẹ̀ wá, wọn kúrò nílẹ̀ Yorùbá, ilẹ̀ òtún Ifẹ̀ o, wọn kúrò nílẹ̀ wa, wọ́n ń dáàbò bò wá. Wọ́n ti fojú Ọlọ́run Elédùmarè tó jẹ́ olórí gbogbo, ó ti fojú hàn. Òun ló jẹ́ kó fi jẹ́ wípé òun ẹ̀rí bọ́ọ̀lù ṣe, ah, kábíyèsí abáwọ̀ tí Bíbélì sọ pé is the God that sees the end from the beginning, is the all-knowing God, the God that knows everything, the Alpha and Omega. After him there is no nothing else. Before him there was nothing else, and he will never cease to exist. That is God, the God that sees the end from the beginning. God is bigger than what we think. Ẹ wò bọ́ọ̀lù ṣe arrange ẹ̀, gbogbo gbọ́n mi sí omi ò tó nǹkan kan. Ó wá ṣe jẹ́ wípé ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ ní Sunday Igboho kọ́kọ́ lọ. Olóyè Sunday Igboho, ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ ló kọ́kọ́ lọ kó tó wá wá sí ọ̀dọ̀ Ọ̀nìrìṣà. Kò yẹ kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó dẹ̀ wá rí bẹ́ẹ̀, torí Ọlọ́run fẹ́ fi nǹkan kan hàn wá ní. Ọ̀nìrìṣà, èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín o. Mo bá yín yọ̀ bàbá, mo bá yín yọ̀ o. Àwọn Ọlọ́fin Àdìmúlà, gbogbo wọn, wọ́n wà lẹ́yìn yín o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba mímọ́, ọba Àdìmúlà, ó wà lẹ́yìn yín, ó wà lẹ́yìn yín. Ó wù mí kí n tiẹ̀ kọrin kan fún Ọ̀nìrìṣà, bẹ́ẹ̀ mi mọ orin yẹn, ó dàbí mo ti gbàgbé orin yẹn o, bẹ́ẹ̀ mi ní sọ túmọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ orin yẹn ó fẹ́ dàbí tá bá wo Ọ̀nìrìṣà, tọ́nìrìṣà bá cool down, ó dàbí òdòdó tó rẹwà, flower tó rẹwà. Bẹ́ẹ̀ tọ́nìrìṣà bá ń bínú, ó dàbí kìnìún olóòlàjù, kìnìún ṣẹ́yọ nípadò, ẹranko wẹ́wẹ́ mumi sá. Ta ní jẹun tájá ń jùrù lójú iná kọ́lí léwòrán ó ti wòrán. Onírìṣà bàbá á jẹun wá orin yìí o, kọ́nà jẹ́ kí n ṣèrántí. Ó ní 栀子花开，so beautiful, so white，这是个季节，我们要离开。那时的你，还是的女孩，只是一觉清晨，是在我的心海。嗯嗯嗯嗯，栀子花开，日子开，会会是改变，未来无奈，万一要想，流星飞飞，日夜让我们青春放开。栀子花开开，栀子花开开，青春的凉快，心在我的情海。栀子花开开，栀子花开开，是浪荡的青春，长长的爱，长长的爱。Oh God, Ọ̀nìrìṣà, ìbá yín o, ọmọ òtúfẹ̀ kò ní bàjẹ́, kò ní bàjẹ́ o. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share fídíò yìí. Ìwọ̀nba tí mo mọ̀ ọ́n sọ nìyẹn o. Kò sẹ́ni tó pé o, tó pé tán o. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú bí bá ti ṣe yín, ẹ má bínú. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká túnbẹ̀ ṣe, kó kàgbà kó ṣe, kó túnbẹ̀ ṣe. Mo fi ń pàrọwà fún gbogbo wa ni. So ẹ jẹ́ ká túnbẹ̀ ṣe. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, ẹni tó jẹ́ náà ó kó àìbínú. Ẹ ṣé o, ẹ ṣé. Ẹ bá mi share fídíò yìí, torí mi sábà sọ fáwọn èèyàn pé kán bá mi share ẹ lọ́tẹ̀ yìí. Ẹ bá mi share o, ẹ bá mi share, kẹ́ subscribe. Mo fẹ́ rọ́wọ́ ẹ̀yin ọmọ ọkọ, ọmọ ọkọ òtún Ifẹ̀. Ìrẹ́ a máa bá gbogbo wa pátá, àní fojú sunkún o. Gbogbo tó jẹ́ ìbànújẹ́ ọkàn wa, Elédùmarè á bá wa yanjú ẹ̀. Ó tiẹ̀ ti bá wa yanjú ẹ̀ náà. Ire o, ẹ má worry. After every tunnel there must be a light. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé o. God bless you. Bye bye.